Ẹ̀ ń whine ni ẹ̀yin ṣọ́ọ̀ṣì àbí Cele lẹ́ ń pera ẹ má máa whine o. Ókè, ẹ̀yin pásítọ̀, ṣáwọn ọmọ yóò wá club ni? Ẹ̀yin pásítọ̀, ṣé ẹ̀ kì í jayé ni? Ajá máa ń ra àwọn pásítọ̀ míì club, àwọn pásítọ̀ náà ṣá máa ń gbé hook up. Ẹ má lọ whine o. Pásítọ̀ náà máa ń go heaven again. Ọlọ́run ló dá gbogbo wa, àjọ máa lo life yìí pọ̀ ni. Àti pásítọ̀ o, àtàfà o, àti babaláwo o, àtògbóni o, àti cultist o, àjọ máa lo life yìí pọ̀ ni, àjọ máa jayé yìí pọ̀ ni. A gbọ́dọ̀ níra wa lára. Èwo ni you are a Muslim, don't come to church; you are a church member, don't come to mosque? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ogun láyé o. Báyẹ̀ pé mo mọ̀ gbọ́ ẹni màá ti mú kàlà dání. Ẹ̀wọ̀n pásítọ̀ no wan go heaven again ni o. Jogun máyé ló bá jayé pé ló jayé tán ni o kò fẹ́ lọ dágbére fọlọ́run, pé kò fẹ́ lọ deliver àwọn owó tó ti gbà fọlọ́run pẹ́pẹ́pẹ́ ni ò bá fẹ́ kú mọ́. Bá ń bẹ lọ́run 30 years join ní ìtọ́lọ́run fún. Pásítọ̀ sí 100 years kò tún fẹ́ kú mọ́. Pásítọ̀ no wan go heaven again, dey play. Àjẹjẹ mi kọ́ ni mo jókòó sí Celestial Church náà fẹ́ pè mí ni. Àìmọye superstar tó jẹ́ pé Cele ni. Àwọn superstar wo ni ó ṣe Cele? Even though you go to Cele, you cannot be a celebrity o. O understand? Ọlọ́run nìkan ló lè ṣe o. Bèèrè lọ́wọ́ pásítọ̀ ẹ. Even you attend Cele, you cannot be a celebrity. Ẹ̀yin lẹ fowó pè wá. Ọmọ Ọlọ́run ní wàhálà ṣe deny. So ẹ̀yin náà wọ club. Ẹ̀jọ̀ nítorí Ọlọ́run, ẹni pásítọ̀ tó bá yẹ rí club àbí ní kò mọ àní party, birthday, ẹ lé wọn. Go back to ilé ìjọsìn. Inú mọ́mọ́ wà. O gbọ́dọ̀ mọtí mọ́, o gbọ́dọ̀ ṣe anything, o gbọ́dọ̀ jayé mọ́, o gbọ́dọ̀ fẹ́yàwó mọ́, o gbọ́dọ̀ ṣe anything. Inú ilé ìjọsìn náà ni kò máa lọ wà. Tó bá yẹ jẹ́ pé fẹ́ máa fi ilé ayé nira wá lára, Ọlọ́run kò fi ilé ayé ni wá lára. Ọlọ́run tó dá wa, God have temper, but kò para tán. Kí ló dé tẹ̀wọ́n ni wá lára gan sef? Èwo ni rè? Bàbá kan jáde, ó ní òun pásítọ̀. Ìwọ tọ́lọ́run ò pè, tọ́lọ́run bá pè ẹ́ kó o jáde tán. God call you, no be you call yourself. Me as I dey like this, I'm a God sent. God call me. See where I dey, the whole world know me. I'm a hero. Ẹ̀ ń sọ fún mi pé mo ní ìdíṣẹ́gun. Ojoojúmọ́ là ń ṣe ṣẹ́gun. Tó bá di ijọ́ Tuesday, a máa tún ṣe ṣẹ́gun. A máa àràgbélayé, àṣegbélayé. Nǹkan táwọn kan ò lè ṣe, àwa máa ṣe. Nǹkan táwọn aláyé àtijọ́, nǹkan táwọn kan ò lè ṣe, a máa ṣe. Ìka máa wọ ṣọ́ọ̀ṣì. Ẹ̀ẹ́n sáà bàbá wá ṣọ́ọ̀ṣì tiyín, a máa lọ ṣọ́ọ̀ṣì àwọn ẹlòmíì. Tẹ́bà gbá wà, ọmọ àgbà wà ń bò míì. Ẹ̀yin kọ́lẹ̀ fowó pè wà ní sáà náà ṣe ranjú mọ́. Àmọ́ àwọn Cele tá à ń lọ, àwa ń lo ọṣẹ Cele, a máa ń lo ọṣẹ pásítọ̀, a máa ń lo ọṣẹ àfáà, a máa ń lo ọṣẹ babaláwo. Ẹ̀wọ̀n ẹ̀yìn ni ẹ fẹ́ sọ pé pásítọ̀ náà wọ́n ń go heaven again. Ẹ̀ wá ń club, ẹ̀ ń jayé, àbí àìmọye pásítọ̀ tó ń gbọ́mọ. Ṣé pásítọ̀ náà ní shop life? Àfáà náà ní jayé, dey play. Ní ẹ̀ tẹ́mi bá ń perform lórí stage o, tó bá bí èmi dá, tó bá bí èmi ìkàdá kí n wá, èmi Ifá Olúmọ̀pè kí n wá, ẹ máa fọwọ́ kọ́ mi jáwé òwe mi dàbí àwọn onímọ̀ ẹ̀jẹ̀ máa ń ṣe tó máa ṣubú yẹn. Èmi ò lè ṣubú o. Tẹ máa fọwọ́ kọ́ mi, máa ṣubú ṣubú, fake ṣubú. Alákọ̀ọ́ fọ́ọ̀lù àwọn mo ti fọ́ọ̀lù máa tó bá fọwọ́ kọ́ mi, máa ta tún dúró tán wípé wọ́n ní ṣọ́ọ̀ṣì yẹn bọ̀rọ̀bọ̀rọ̀ irọ́ ló pa mi ṣubú, àṣìrò bọ̀rọ̀bọ̀rọ̀ irọ́ ló pa mi ṣubú, àṣìrò bọ̀rọ̀bọ̀rọ̀. Ọ̀fẹ́ kíkà wá ṣọ́ọ̀ṣì ni káṣírí máa lọ tú. Ọ̀fẹ́ ṣe kàyẹn lójú mi ni. Mo dẹ̀ máa wá, mo máa ń lọ ṣọ́ọ̀ṣì, mo máa ń lọ mọ́ọ̀sì, mo máa ń gbàdúrà wákàtí 5 mi máa ń pè mí ọmọ Ọlọ́run. Pásítọ̀ ni mí, ẹ máa wá jọ́sìn tèmi náà. I'm a preacher, God sent. Ẹ jẹ́ mọ́nà dey come on top my page kẹ́ wá gbọ́rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ò fi ilé ayé ni wá lára, gílédà ni wá lára. Ẹ̀yin pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ come out. Wáìnì ni ẹ fẹ́ fi mí ṣe promotion ni. Ẹ̀yin kọ́ lẹ pè mí ni, ẹ̀yin kọ́ lẹ ní kí n send account number ni. Ṣèbí máníjà mi lẹ chat. Wọ́n ti fẹ́ rí. Wáìnì ni ẹ fẹ́ fi mí ṣe promotion ni. Ẹ̀yin kọ́ lẹ pè mí ni, ẹ̀yin kọ́ lẹ ní kí n send account number ni. Ṣèbí máníjà mi lẹ chat. Wọ́n ti fẹ́ rí ipò ọmọ Ọlọ́run, wọn fẹ́ kọ́ ọmọ Ọlọ́run wọ ṣọ́ọ̀ṣì o. Ẹ gbà mí o. Pásítọ̀ tó sọ wípé kí n má wọ ṣọ́ọ̀ṣì, ṣé owó ẹ̀ lọ́fùkọ́ ṣọ́ọ̀ṣì? Ẹ́ ṣe báwọn ọmọ ọjọ́ lọ́dájọ́ adájọ́ tàbí kọ́ ṣọ́ọ̀ṣì ni. It's not your property, property Ọlọ́run ni. Ẹni á máa wà ṣọ́ọ̀ṣì. Àwọn òróró iná sí òróró kan máa ẹ̀dí kọ́ máa gbọ́ òróró kọ́ máa gbọ́ ṣẹ lọ́dún tuntun 2024. Sáwọn ọmọ yín nìkan lè fẹ́ kọ́ máa lò ó, a máa bá yín lò ó, a máa tún gun yẹn, a máa tún rà padà ṣe jẹ́ ń gbọ́, a máa lórí òkè àní jábọ́.
Ẹ̀yin ṣẹlẹ̀ ẹ̀dá mọ́mọ́tọ́ ọmọ Ọlọ́run làwa náà. Táwọn ọmọ yóò lọ club, àwọn ọmọ yóò ń ṣe ṣàólì, àwọn ọmọ yóò ń ṣe bùkútùà, àwọn ọmọ yín náà wọn kì í jáde tán. Ọmọ yín.